Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tún mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ìyanṣẹ́lódì ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ epo àti afẹ́fẹ́ gas NUPENG ni yóò máa ṣe ìpalára fún àwọn ilé ìwòsàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Aṣòfin obìnrin Natasha ni wọ́n ti sọ di mímọ̀ wípé yóò máa padà sí ilé ìgbìmọ̀ aṣòfin nínú oṣù tí a wà yìí. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú pópó lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ wọn láti jìnnà sí ìwà egbògi olóró àti àmúlò ẹ̀rọ ayélujára. Ní ìpínlẹ̀ Ondo ní iléeṣẹ́ ọlọ́pàá ti wọ́ àwọn Fúlàní kan lọ sí ilé ẹjọ́ látàrí pé wọ́n ṣekú pa arákùnrin kan tí wọ́n sì fi ẹ̀sùn ìjínigbé kàn wọ́n. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ènìyàn 10 ni wọ́n ti gbé kúrò jẹ lọ́wọ́ ẹbọra níbi ìwọ́de kan tó wáyé ní orílẹ̀-èdè Nepal látàrí bí wọ́n ṣe fi èròǹgbà ìfẹ̀hónú wọn hàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ló ti sọ di mímọ̀ wípé ẹ̀rù máa ń ba òun láti máa fi Victor Osimhen ránṣẹ́ láti lọ ṣe ojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera ti ìpínlẹ̀, Isiaq Salako, òun ni ó ti sọ dímọ̀ pé ìwọ́de èyí tí àwọn òṣìṣẹ́ ẹ̀ka ti iléeṣẹ́ epo àti afẹ́fẹ́ gáàsì NUPENG gùn lé ní yóò máa ṣe ìpalára fún àwọn ilé ìwòsàn lọ́lọ́kọ̀ òjọ̀kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ọ̀pọ̀ àwọn ilé ìwòsàn yìí ni wọ́n gbọ́kànlé epo tí ó ń wá láti ibi ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ fún iṣẹ́ tí wọ́n ṣe. Salako, ẹni tí ó sọ ilé ìdímọ̀ lọ́jọ́ Ajé lásìkò tó ń fi ìdáhùn sí ìbéèrè kan níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó wáyé lórí ẹ̀rọ ayélujára àti ìkànnì amóhùnmáwòrán kan, níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ìyanṣẹ́lódì ẹgbẹ́ ti NUPENG ni ó ti hàn gbangba wálẹ̀ wípé yóò máa ṣe ìpalára fún ẹ̀ka ti ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ìdá 55 àwọn ilé ìwòsàn lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń gbé ọkàn lé epo. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé òun wá fi àkókò náà ra ọwọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹni tí ọ̀rọ̀ náà kàn láti gba ìtọ́ ara wọn dámì láti lè jẹ́ kí wọ́n gbọ́ ara wọn yé, kí wọ́n sì fi òpin sí ìyanṣẹ́lódì èyí tí wọ́n gùn lé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀rọ̀ yìí ni ó dàbí wípé iléeṣẹ́ Dangote ni a mọ̀ wípé ó jẹ́ ẹnìkan gbòógì tí ó mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn ìgbésẹ̀ tó ń gbé. Bákan náà ni àwọn ẹgbẹ́ NUPENG náà jà fún ẹ̀tọ́ èyí tí àwọn rí pé ó jẹ́ ẹ̀tọ́ àwọn. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé bí wọn kò bá gbàgbé, àwọn òṣìṣẹ́ yìí ní ọjọ́ Ẹtì Friday ni wọ́n ti kéde rẹ̀ wípé lọ́jọ́ òní ni àwọn yóò máa gùn lé ìwọ́de látàrí bí iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote ṣe gbégi dínà àwọn òṣìṣẹ́ awakọ̀ tuntun tí yóò ṣẹ̀gbà wọlé láti má darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Aṣòfin obìnrin Natasha Akpoti-Uduaghan tí ó ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi ni wọ́n ti sọ di mímọ̀ wípé yóò máa padà sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nínú oṣù tí a wà yìí lẹ́yìn tí yóò ti wẹ̀ yánkànkàn nípa ti oṣù 6 tó fi ní kó lọ rọ́kúnlé. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún aṣòfin obìnrin náà ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe aṣòfin obìnrin yìí ló wà ní ìlú London, ṣùgbọ́n gbogbo ètò ló ti wà ní ìkalẹ̀ wípé bó bá ṣe ń darí dé yóò máa lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọjọ́ náà ló ṣeéṣe kó jẹ́ ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ó ní gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kan Natasha ni ó ti ṣe gbogbo ohun tó yẹ kí ó ṣe nípa rẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ dímọ̀ pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti adarí wọn ni wọ́n ti ń retí rẹ̀ wípé kó darí kó sì padà sí ilé Ìgbìmọ̀ aṣòfin náà Àpótí Udo Aganatasha. Bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́ 6 oṣù kẹta ọdún tí a wà yìí ni wọ́n ní kó lọ rọ́kúnlé látàrí àwọn ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan èyí tí wọ́n fi kàn án. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn án ní wípé ó parọ́ mọ́ ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú pópó ní orílẹ̀-èdè Nàìjíríà, FRSC, ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ wọn láti jìnnà sí ìwà egbògi olóró àti àmúlò ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí ni yóò máa mú ohun ìdọ̀tí wá bá ẹgbẹ́ náà àti àjọ náà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adarí àjọ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Henry Benamasia, òun ni ó pagi ìkìlọ̀ yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ wọn tó wà ní ìpínlẹ̀ Cross Rivers gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ọjọ́ òní. Ó wá sọ di mímọ̀ pé òun fẹ́ fi àkókò yìí ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ àjọ ojú pópó FRSC wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n jìnnà sí àwọn ìwà egbògi olóró, ìwà ṣíṣe àmúlò ẹ̀rọ ayélujára lọ́nà àìtọ́ lásìkò tí wọ́n bá wà nínú aṣọ iṣẹ́ náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ń kọ àwọn lóminú tí ó sì máa ń ta epo sí aṣọ ààlà iléeṣẹ́ náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ yìí náà ní kán jìnnà sí ìwà gbígba owó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, wípé ẹni tí yóò bá fi irú ẹ̀ lọ̀ wọ́n, kí wọ́n fi ọwọ́ òfin gbé irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ó wá sọ di mímọ̀ fún wọn lákòótán wípé wọ́n ṣe pàtàkì sí orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìwà òtítọ́ àti gbígbé ìgbé ayé tí ó nítumọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti wọ́ àwọn afurasí Fúlàní mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ sí ilé ẹjọ́ májísírèètì tó fi ìdí kalẹ̀ sí ìlú Àkúrẹ́ látàrí bí wọ́n ṣe ṣe ìjínigbé arákùnrin kan ẹni ọdún 60 tí orúkọ rẹ̀ ń jẹ́ Tìjání Àrẹ̀mú. Wọ́n ní àwọn mẹ́rin wọ̀nyí tí wọ́n fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí Yahaya Galejo, Ismail Ila, Muhammadu Usman àti Muhammed Idrisa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn ìwà ọ̀daràn yìí ní agbègbè Àkókó ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ó tako àwọn aráabí yìí ní ilé ẹjọ́ ló sọ di mímọ̀ pé ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kọ́ àwọn ọ̀daràn yìí lọ́rùn. Lára ẹ̀sùn náà ni pé wọ́n gbìyànjú láti ṣekú pa ènìyàn, bẹ́ẹ̀ ni wọ́n jí ẹnìkan gbé nígbà tí ẹni náà wà ní agbègbè rẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Ìkúyè Àwarawa ní Àkókó. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lọ́jọ́ 17 oṣù kẹjọ ọdún tí a wà yìí nǹkan bí aago 4 ìrọ̀lẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn aráabí yìí oríṣiríṣi èròjà ogun ni wọ́n rí gbà lọ́wọ́ wọn kó tó di wípé wọ́n mú wọn wá sí ilé ẹjọ́. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé kó tó di wípé wọ́n rí wọn mú, wọ́n tún gbìyànjú láti ṣekú pa arábìnrin kan, Ọmọláyọ̀ Àrẹ̀mú, nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti pa sínú nǹkan tí a mọ̀ sí táǹkì. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní ilé ẹjọ́, ẹni tí wọ́n ṣe adájọ́ májísírèètì náà, Dámilọ́lá Ṣèkóní, wá sọ di mímọ̀ wípé kí wọ́n lọ dá àwọn aráabí yìí tí wọ́n jẹ́ àfúrásì Fúlàní tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé sọ́gbà àtúnwàṣe nígbà tí wọ́n sún ẹjọ́ náà sí ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ó kéré tán ènìyàn 10 ni wọ́n ti gbé ìkúrò jẹ lọ́wọ́ ẹbọra ní orílẹ̀-èdè Nepal lẹ́yìn tí àwọn ọlọ́pàá yìn ọta ìbọn onírọ́bà àti ìbọn tajútajú sí àwọn ará ìlú lásìkò tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí bí ìjọba orílẹ̀-èdè náà ṣe gbé ẹsẹ̀ lé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayélujára àti bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ sí ìwà tí ó ní ṣe pẹ̀lú àjẹbánu ní orílẹ̀-èdè náà. Ọ̀pọ̀ àwọn ojú òpó ayélujára bí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, YouTube, Twitter ni wọ́n ti di wípé àwọn èèyàn kò lè rí lò mọ́ ní orílẹ̀-èdè Nepal láti ọjọ́ Ẹtì Friday látàrí bí ìjọba ṣe wọ́gi lé àwọn ojú òpó wọ̀nyí. Wọ́n wá sọ di mímọ̀ pé eléyìí ló jẹ́ kí àwọn ará ìlú jáde láti wá fi èròǹgbà wọn hàn. Wọ́n níbi tí wọ́n ti ń fi èròǹgbà wọn hàn ní àwọn ọlọ́pàá ti yìnbọn onírọ́bà àti ìbọn tajútajú sí àwọn ará Bíyì wọ́n ní látàrí eléyìí ló jẹ́ kí àwọn èèyàn 10 gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra tí ọ̀pọ̀ nínú wọn sì di èrò ilé ìwòsàn. Wọ́n ní ní ilé ìwòsàn tí wọ́n ti ń tọ́jú wọn náà ni àwọn ọlọ́pàá yìí tí ó ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe ìkọlù sí pẹ̀lú ìbọn tajútajú yìí tí wọ́n kò fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà láti ṣiṣẹ́ wọn dójú àmì. Ọ̀kan lára àwọn èèyàn tó wà níbi ìwọ́de náà ló sọ ọ́ di mímọ̀ pé kì í ṣe nípa orí ẹ̀rọ ayélujára nìkan tí wọ́n gbégi dínà làwọn ṣe ìwọ́de lórí, bí kò ṣe ìwà àjẹbánu tó ti ń bá àwọn adarí wọn múlẹ̀ ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray Okan Buruk ni ó ti sọ di mímọ̀ wípé ohun tí ó ṣẹlẹ̀ sí ẹni tí ń ṣe Victor Osimhen, agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ni ó ti kọ àwọn lóminú. Bí ẹ kò bá gbàgbé, Victor Osimhen ló ń kó ipa ribiribi fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ẹni tí ó ní ìfarapa lásìkò tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ní báyìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò ní sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀la. Buruk, ẹni tí ó wá fi èsì sí ìgbésẹ̀ yìí, ló sọ di mímọ̀ wípé ìṣòro kan tí àwọn ní pẹ̀lú Victor Osimhen náà nìyẹn, wípé ó máa ń kọ àwọn lóminú tí wọ́n bá ní pé kó wá láti orílẹ̀-èdè Nàìjíríà kó wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà nítorí àwọn nǹkan báyìí. Ó wá sọ di mímọ̀ pé níbi tí àwọn ti ń jẹun ni ẹnìkan ti mú ìròyìn náà wá bá àwọn wípé Victor Osimhen ló mà ti ní ìfarapa, kó tó di pé àwọn pè é tí wọ́n sì sọ di mímọ̀ pé níbi ẹsẹ̀ rẹ̀ ní ìfarapa yìí ti dé bá Victor Osimhen. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo ìtọ́jú tó bá yẹ ni àwọn yóò ṣe fún Victor Osimhen lásìkò yìí. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.